Otasansan rédíò and TV.
Ẹ kú déédéé àsìkò yìí, ẹ̀yin ènìyàn mi. A kú ìgbìyànjú. Ọlọ́run ọba Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé o. A ní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ, ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe o. Mo ní kí n fi tó yín létí oríṣi ọ̀nà míì tí àwọn ẹni ibi, àwọn ènìyàn burúkú, àwọn apọmọlẹ́kúnjayé, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́, tó jẹ́ pé ọmọ ẹ̀dá míì ni wọ́n fẹ́ máa palẹ́kúnjayé. Ìwà ọgbọ́n tí wọ́n ń lò àti ète tí wọ́n ń ta lóríṣiríṣi ọ̀nà ni. Eléyìí tí wọ́n tún gbé wá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni mo tún ní kí n fi tó yín létí, kí n sọ fún ẹ̀yin ènìyàn láti má jẹ́ kí ẹ bọ́ sọ́wọ́. Láṣẹ Èdùmàrè, àní bọ́ sọ́wọ́ o. Ọlọ́run yóò máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni ibi. Ọgbọ́n wo, ète wo ni wọ́n tún ń lò? Láìpẹ́ yìí, ó ní ọkùnrin ni, òun ló pè mí láti lè through phone, ó pè mí through phone láti jẹ́ pé kí wọ́n lo ọgbọ́n àti ète tí wọ́n máa ń lò láti lu jìbìtì wọn. Àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára, òun ni mò ń sọ nípa wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin náà ti lùgúdẹ tàbí kó jẹ́ pé ẹ tí ì lùgúdẹ, ṣùgbọ́n kẹ́ ẹ má bàa lùgúdẹ, òun náà ni mo tún ní kí n fi eléyìí kí n fi tó ra wa létí. Ẹ bá ní sọ fún àwọn ènìyàn yín gbogbo káàkiri tí wọ́n wà ní ìrìn àjò níbikíbi pé ọgbọ́n míì tí wọ́n tún ń lò nìyẹn o. Àmọ́ bí tí wọ́n ti ń rí nọ́mbà dẹ́ àdèmọ́ ọgbọ́n tí wọ́n ń lò láti fi get àwọn information tí wọ́n get yìí. Kí má bàa dá yín lágara. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ ìbánisọ̀rọ̀ èmi àti ọkùnrin yìí, ìbánisọ̀rọ̀ wa lórí fóònù. Fúnra wọn ni wọ́n pè mí, wọ́n sì get nọ́mbà òye mi àti àwọn information.
Hello.
Hello.
Yes, good evening.
Yeah.
Am I speaking with Mr. Tajudeen?
From where, yes?
This is Mr. Henry Anthony, customer care from your bank. How are you?
I'm fine.
The reason why we are calling you now is because of the national ID card upgrade of accounts going on. That is the NIN upgrade. I hope you heard about the NIN.
Yeah.
Have you collected the national ID card?
Yeah.
All right, because due to the national ID card upgrade of account, we deactivated all our customers' ATM card. And that is the reason why we are calling you now for the activation as instructed by the manager, okay?
Okay. From which bank?
So we are going. The very first bank you register your BVN, sir.
Zenith Bank, okay.
Yes, and apart from the Zenith Bank, which other bank do you link it with?
Let's talk about that Zenith Bank.
All right, Mr. Tajudeen Tamiyu, your date of birth, 17 July, June 1986. I hope it's correct.
You're on the way.
Okay, sir. So we call the account number. Let's verify it so we can send the activation message to you. The Zenith Bank account number, two what?
You're supposed to have my account number. Maybe you are from the bank.
Hello, sir. We have all the details of your account. Are you hearing me? If I tell you we don't have the account number here, it means I'm not calling you from the Zenith Bank. Are you getting it?
Okay.
The reason why I ask you to tell me the account number is because I want to confirm if I'm really speaking with the rightful owner of the account. That is why I ask you to call the account number, Mr. Akin. Your BVN number is here. You are from Osun State, from Isokan local government area. And your address you register with us is Oba Olewo, Ikoyi, Osun. That's your address. And your BVN number is 2231.
Ó pe BVN number yẹn, ó dẹ̀ correct, ṣùgbọ́n bó ṣe gé number yẹn kò yé mi rárá.
So if I'm not from the bank, I will not be able to have the BVN. Are you getting it?
Ó tún wá ń gbìyànjú láti pé kí n tún pe account number mi.
Call the account number for me to confirm I'm speaking with the owner of the account. Has not turned into an offense.
Zero. Are you with me?
The account number, two words.
Two, two what account?
Call the account number, sir. The Zenith Bank account number.
Zero. Hello? Are you with me?
Call the account number, sir, if you are calling me.
Okay, 0 0 0.
How can Zenith Bank account number start with 00? What are you even saying?
Zero. That's my account number. Ah.
Èmi ti mọ ọgbọ́n àti ète tí wọ́n ń lò, so mo wulẹ̀ mo fẹ́ jẹ́ kẹ́yìn náà mọ̀ wípé ọgbọ́n tí wọ́n tún ń lò nìyẹn. Ẹ bá ní sọ fún àwọn ènìyàn yín gbogbo káàkiri tí wọ́n wà ní ìrìn àjò níbikíbi pé ọgbọ́n míì tí wọ́n tún ń lò nìyẹn o. Àmọ́ bí tí wọ́n ti ń rí nọ́mbà dẹ́ àdèmọ́ ọgbọ́n tí wọ́n ń lò láti fi get àwọn information tí wọ́n get yìí. Láti Èdùmàrè, àní bọ́ sọ́wọ́ o. Ọlọ́run yóò máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni ibi.